Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀kan, Yomi is doing a very good job. The best job anybody could do in Nigeria ni Yomi ń ṣe yẹn, and he is doing it for humanity. But one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ọlọ́pàá ṣiṣẹ́, ọlọ́pàá ṣe léyìí, ọlọ́pàá ṣe tọ̀hún, ọlọ́pàá works on instruction, order from above ni. Number one citizen yín ní Lagos State ti jáde pé Mohbad nìkan kọ́ ni the first person tó máa kọ́kọ́ kú. Number one citizen yín ti jáde, ó ti purọ́ fún the whole world pé òun gbé specimen Mohbad lọ sí America, whereas the specimen never leave Nigeria. So number one citizen is one of the people tó ń block justice. What is their connection pẹ̀lú Wùmí? That is one. Two, Ṣèyí Tinubu ni youth leader for Nigeria. Public fund ni bàbá ẹ̀ fi ń san salary fún. Mohbad is one of the youth in Nigeria tó kú. Kí ni ọ́fíìsì Ṣèyí Tinubu ṣe to help to find justice to Mohbad's case? Kí ni ìlọ fún àjùbá ṣe ń wò lọ? Àwọn tó wà involve pọ̀, but if Nigerian youth doesn't unite kí wọ́n rí pé a rí justice fún Mohbad, many youths will suffer, many youths will die for nothing in that country. Ẹ̀yẹ́ máa wòran within now and the next 5 years, ẹ máa wò nǹkan tó bá ṣẹlẹ̀ in country yẹn. They will just be killing the youth without anything because they believe they are in power. Wọ́n lágbára, wọ́n everything, wọ́n á dẹ̀ máa pa wọ́n ṣeré. Ikú Mohbad yìí, nǹkan tó surround ẹ̀ pọ̀, ọ̀wọ́n tí ó dẹ̀ surround ikú ọmọ yẹn pọ̀. Wùmí ló pa, everybody knows, but kàbá wo ni Wùmí wáyìn?
Ẹ ṣe ń sọ̀rọ̀. Ẹ ṣe ń sọ̀rọ̀.
That is where the problem is. So that is just what I want to say.
Ẹ jẹ́ bá a pátá.
Thank you so much, the man. God bless your wisdom, sir. Ẹ káàsán gbogbo lé, bọ̀dá láti ẹ káàsán, ẹ káàsán gbogbo commenters.
Mr. Onílé, ẹ káàsán sà.
Ẹ káàsán mà. Èmi kàn fẹ́ add Adúpẹ́, àlàáfíà mà.
Báwo ni princess mi?
Èmi kàn fẹ́ add voice mi mọ́ voice yín díẹ̀ ní jàre, the man, láti sọ fún gbogbo ẹ̀yin citizen tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, your vote is your power. Vote wisely. Vote wisely. Your vote is your power. Vote wisely. God bless you. Thank you.
Onílé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Thank you very much.
Vote ò count ní Nàìjíríà. Ẹ gbàgbé, vote wisely.
Vote ò count, níbo ni vote ti count?
Wọ́n máa bá yẹn ni, wọ́n á bá election ni.
Ẹ kéèyàn méjì jáde kó dìbò, wọn á kà á Nàìjíríà.
Hooligans and thugs are now ruling in that country. Àwọn dẹ̀ náà ní owó Nàìjíríà yẹn lọ́wọ́ for now.
Kò lè count o, wọn count ẹ̀ sámsám, wọn wúruwúru náà fi ń ṣe o.
Wọ́n máa count ẹni tí tó bá fẹ́ count, kí ni ẹ̀yin lè dá wọn dúró ni?
Alẹ́ náà fi gbà.
Èèyàn tó bá ń bọ̀ it's just like is a turn. Anybody tó bá ti kàn ló máa rule yín. Ah.
They've messed that
Mi ló kàn.
Bẹ́ẹ̀ bó ṣe jẹ́ gẹ́lẹ́ lẹ sọ yẹn.
Hello?
After Tinubu, the next president, wọ́n ti mọ̀. Ẹ lọ jókòó síbi rẹ̀ kẹ́ máa sọ.
Àwa gan lè yan eré gangan láàrin àwọn politician Nàìjíríà. Èyí ẹni kan kò lára gbogbo pátá, àti party kìíní àti party kejì àti party kẹta, ká lè yan nínú gbogbo wọn. Kò sí èèyàn ẹni kankan tí wọn ò rí case Mohbad yìí wọ́n sọ̀rọ̀. Wọn ò lè sọ̀rọ̀ náà, ọwọ́ tí wọ́n gbọ́ òun mọ́ náà. Gbogbo àwọn politician yẹn, àti party A àti party B àti party C, owó ẹ̀yàn kan wọn ò mọ̀. Ẹnì kankan wọn wọlé kankan kankan tí ẹ̀ tí ń parọ́ mọ̀rọ̀ Mohbad rí. Kò sí náà, ìyàtọ̀ sí níbẹ̀. Ọlọ́run nìkan ló jà fún Nàìjíríà. Bẹ́ẹ̀ lé lè jáde tẹ́tẹ́ ló wọlé bí sẹ́ńtì náà wọ́n tó máa ṣe. Tó wò sí sẹ́yọ́ state ni. Bí wọ́n ṣe, wọ́n flex mọ́tò lólówó wa. Bí tí demand àbí kí wọ́n sọ lẹ́ẹ̀kan, o case Mohbad kàbá wà lórí ẹ̀. And case wọn ti lè gbé case Yomi gan kúrò ní tó ń lọ sí pàǹtí, case closed. Because tó bá ti lọ pàǹtí yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe lórí ẹ̀. Kò sí tó fẹ́ ṣe. Who is Wunmi? Who is not holding any political office in Nigeria now? Why is so powerful like that?
Yeah. Kí ni reason tọ́lọ́pàá ò ṣe ti arrest ẹ̀ látijọ́ yìí? Because there is order from above. Wunmi is now untouchable because of àwọn Sanwó-Olú tó wà lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan tó ní kọ́lọ́pàá bá ti arrest ẹ̀ sí all these days.
Àkókò evidence. Gbogbo ọmọ rẹ̀ sọ fún mi kò evidence. Bàbá tó ń dùn náà. Wọ́n kàn wọ́n náà fi owó òfin tẹ̀lé mi náà. Wọ́n mọ̀.
Ọlọ́run nìkan ló lè jàjàjà fún Mohbad, kò séèyàn. Ẹ ṣé.
All right. Àwọn èèyàn ń para o.
Nigeria is not good. Advice tí mo máa fún àwọn èèyàn ni pé àgàgà àwọn youth, ẹ yé bímọ sí Nàìjíríà, ẹ yé bímọ mọ́.
Ọba tó jẹ
Kọ́ yé bímọ mọ́.
Ọba tó jẹ tìlú tòrò, ó lórúkọ, wọ́n máa sọ ń pa ẹ̀. Ọba tó jẹ tìlú dàrú, ó lórúkọ, wọ́n máa sọ ń pa ẹ̀. I am still gonna be saying this. Ọ̀rọ̀ ti tèmi lénìí tí mo fẹ́ máa tẹnu mọ́ lénìí, gbogbo ẹ̀yin Nigerians, vote wisely, vote wisely. Ó count o, kò count, mo mọ̀ pé kò count o, mi ì jiyàn ẹ̀hẹ̀, but ọba tó jẹ tìlú tòrò, ó lórúkọ. Eléyìí tó jẹ tìlú òtòrò, ó lórúkọ. Nigerians, please vote wisely, vote wisely. Thank you.
Queen, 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 unmute yourself. Ó ti bọ́lẹ̀. Kí ló dé tó ní kán vote wisely? Kí ló dé tó ní kán vote wisely?
Ẹ ṣé bọ̀dá mi. Ìlú òkè ń wà kápá òrò má kà, kò sí bá ṣe máa wà tá à ní lólórí lórílẹ̀‐èdè. Wọ́n gbé ọ̀rọ̀ Mohbad lọ sí station, wọn ò rí sọ. Wọ́n gbé ọ̀rọ̀ Mohbad lọ sí National Assembly, wọn ò rí sọ. Wọ́n gbé ọ̀rọ̀ Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn ò rí sọ. Wọ́n gbé ọ̀rọ̀ Mohbad lọ sí police station, wọn ò rí sọ. Wọ́n gbé ọ̀rọ̀ Mohbad wá sórí social media, wọn ò rí sọ. Adẹ̀ lólórí. Tí èèyàn kan bá sọ̀rọ̀ against olórí léni léni léni, before kó tó di alẹ́, picture ẹ̀ máa go viral, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wa àbí kán send invitation sí. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n rí yẹn sọ tí wọ́n wá rí ọ̀rọ̀ tí Mohbad sọ lórí wípé gbogbo ìlú ń béèrè fún ikú tó pa ọmọ yìí? Ẹ wá ní kí n máa advice àwọn èèyàn láti vote wisely. Bọ̀dá mi, ah, bọ̀dá mi, ọjọ́ tẹ bá ti wá Nàìjíríà, tẹ bá fẹ́ wá vote, ẹ vote wisely o, ẹ jọ. Ẹ ṣé sà.
Mi ò ní káàdì, mi ò ní káàdì ní tẹ̀sí vote.
Onílé, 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 ṣé ń gbọ́ mi sà?
Ó ń dá yín lóhùn.
Yes sir, Mr.
Poverty.
Easy, mo ń dáhùn sà, mo ń dáhùn sà.
Ok, ẹ ṣe. Poverty weapon náà fi ń bá yín jà Nàìjíríà, ó ti finish Nàìjíríà. Nàìjíríà ò lè dá. Èèyàn tó bá wù kó máa kán ẹ pariwo láti ní dọ̀là, Nàìjíríà ò lè dá. Poverty weapon, nǹkan tó fi ń bá yín jà Nàìjíríà nìyẹn, kò dẹ̀ lè tòrò. Ìlú tó bá ti wà tí poverty weapon tó ti overpower àwọn ju àwọn politician, kò lè settle, because bẹ́ẹ̀ ṣe sọ pé vote wisely, vote wisely, tó bá di ọ̀la ńsìn kàn gbé 10,000 fún wọn, story máa change. Poverty weapon náà fi ń bá Nàìjíríà jà, kò sí nǹkan tó lè change ẹ̀. Wọ́n dẹ̀ ti àlùmájìrì.
Thank you jàre ọ̀gá mi Mr.
Gbogbo nǹkan yẹn kọ́ máa bímọ wájú lọ, gbogbo nǹkan yẹn kọ́ máa bímọ.
Easy. Ìdí tí mo fi ń sọ fún wọn pé kán vote wisely náà nìyẹn, nítorí ẹni tán bá gbé 10,000 fún tó gbà, tó dẹ̀ lọ vote wrongly, kò vote wisely. Ẹni tán bá gbé ₦1 million fún tó gbà tó.
Onílé, ṣéyàn tẹ́bí ń pa tí ò rí nǹkan kan jẹ, ṣé kò ní gbà á ni? Ah, ah, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Ẹ ó yà kó gbà á.
Poverty weapon.
Ṣèbọ́lẹ̀ tí ẹ kán gbà kán dẹ̀ tún máa pa wá nìṣó.
Ah, ẹ jókòó síbẹ̀. There was a last election.
Kán gbà kán máa pa wá nìṣó.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Last election, I call my brother, I call all of gbogbo àwọn family mi pé ẹ má vote fún èmi ló kàn yín o, pé nǹkan tó máa bá yín àfi bí pé mo wẹjú ni, nǹkan tó máa bá yín ó máa ju kinní lọ. Mo wá pín 10,000 naira fún wọn, ẹ lọ vote fún Obi. Wọ́n wá vote fún Obi tán. In the ó dàbí pé ńgbà tí bàbá wa wọlé tán, wọ́n pè mí padà, wọ́n ní pé you just waste your money, pé wọn mi ò jẹ́ kán vote fún bàbá, pé ìfowó count náà, pé owó yẹn pé mo tẹ̀ jẹ́ kán waste ẹ̀ ni. Mo wá ní pé èèyàn tẹ́ vote fún yẹn pé ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa wò ó. But later later, ńgbà tí bàbá máa ṣe kínní, bàbá wọlé. Tó bá jẹ́ pé mo mọ̀ ní wọ́n kọ́, I'm very sure tó bá jẹ́ pé wọ́n gba 10,000 tèmi, kán tún gba ti àwọn yẹn pẹ̀lú ẹ̀, the same thing yẹn náà ló máa bọ́ sí. Ẹ jẹ́ ká má parọ́ tọra wa, kò sí nǹkan kan tó lè change ẹ̀. Poverty weapon yẹn.
So lọ́rọ̀ kan, ẹ̀yin náà wà lára àwọn tó ń fowó ta ìbò sà.
Tó ti jẹ́ pé àwọn èèyàn sì bímọ. No, mi ò fowó ta mo ti wẹ́jú ni, mo ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀, mo ti rí kíní yẹn pé bàbá yìí ò ní nǹkan láti offer fún Nàìjíríà. Ẹ má jẹ́ ká parọ́ tọra wa, but Yorùbá, A máa ń sọ pé ẹ jẹ́ ká gbèsè ẹ̀yìn ara wa. Ọmọ ò ní lè ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kán fi sí di ẹlòmíì, ìdí bẹ̀bẹ̀rẹ̀ yẹn sì ó yẹ ẹ fi sí di ẹlòmíì.
All right.
Lórí ẹbí, ẹ káàsán gbogbo ilé.
Ẹ ká sàn.
Ẹ káàsán, ẹkújọ́ mẹ́ta lórí ẹ kú gbogbo ìgbà. Olórí ẹbí kò ní sú yín ṣe.
Àmín.
Olórí ẹbí, ò ṣe rí nǹkan tí Mr Easy yìí sọ ẹ̀, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ṣó ti yé yín? Àwọn tó pààyàn Lẹ́kì tó gate, tó pààyàn Lẹ́kì tó gate under 24 hours àbí under 12 hours tó dẹ̀ clear abẹ yẹn, tó sọ pé kò sí ọ̀kan tó kú ń bẹ̀ yẹn ládùúgbò tó yìn bẹ̀ yẹn. Ah, àdìgbà ńlẹ̀ ẹ̀kẹ́ ti bẹ̀rù wọn páwọn pípò yìí yẹn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ṣé yé yín? Bàbá tí wàá wọlé tán lélẹ́yìí yẹn, ó tún wá fi poverty weapon, ó tún wá fi ń bá àwọn èèyàn jà pé ẹ̀yin. Ah, Tinubu ò ní bẹ̀rù Ọlọ́run rárá, kò ní ìbẹ̀rù Ọlọ́run láti ìgbà síbẹ̀ yẹn. Mo sọ, mo tún tún sọ o, Tinubu kò ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣé ti yé yín? Báwọn èèyàn ṣe ń bìlì ẹ pé èèyàn gidi kan ni ó gbé kí ló kọ Mr Sọ̀rọ̀ sókè síbẹ̀, wọn èèyàn kún tó gate, ó sọ pé kò sí anybody tó kú ládùúgbò ìbọn tó yìn yẹn.
Ta ló ń jẹ́ Mr. Sọ̀rọ̀ Ta ló ń jẹ́ Mr. Sọ̀rọ̀ sókè? Àtàtà.
Please, let's power tap, everybody. Power tap.
Governor sọ̀rọ̀ sókè, governor tèkó, governor tèkó tó sọ pé kò sẹ́ni tó kú ńbẹ̀.
All right.
Ṣé ti yé yín? Ah, ọ̀rọ̀ ni Mr Easy sọ o. Poverty weapon ló fi ń bá Nàìjíríà jà o. Poverty weapon tẹ́ pé anybody ò lè sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ lásán social media, báwọn ti ń wá ẹ káàkiri. Ẹ wo fọ́tò tèmi náà nìyẹn, máa wá mi kiri o.
Àní kán kúkú pa wá lẹ́ǹkan, èwo làbọ̀rọ̀ máa sá fún kú? Kán kúkú pa gbogbo wa dànù lẹ́ǹkan, kán máa bá wọn pa wá.
Ẹ gbàgbé Nàìjíríà ò fẹ́ kú. Ẹ onílé onílé, ẹ jẹ́ kí n tún sọ fún
Onílé Nàìjíríà ò fẹ́ kú.
Ẹ̀gbọ́n, ìgbà wo
Nàìjíríà ò
Nàìjíríà ò fẹ́
ni má kú ò ní kú?
fẹ́ kú. Ẹ fẹ́ kú. Ah, that is the gospel truth. Kò sí anybody tó fẹ́ kú, even though ìyá tó bí mi is over 80. Tó bá sọ pé ikú sí, ó sì ń bẹ̀rù ikú.
Tó ó lójú o, kò ń ṣe gbogbo èèyàn o. Ẹni máa pa wá kó pa wá dànù tó dáhùn sóòótọ́ ọ̀rọ̀.
Kán sọ pé ní òkè kán sọ pé protest, kán sọ pé protest nísìn, kán sọ pé káwọn èèyàn bọ́ta, wọn ò lè bọ́ta.
Tiẹ̀ ti sún wa.
Wọn ní ah, ó máa yìnbọn fún yín o, ó máa ṣe kíní fún yín. Ọmọ ọmọ wọn dẹ̀ ṣe ń jẹ̀yà yẹn lọ títí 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 tí ilé ayé máa fi dé ni. Ẹ lọ wo ẹ kí náà porúkọ ẹ, the only one Africa country tó jẹ́ pé mo sì ń wò pé is the best country, is the best country in Africa. Wọn ò bí ìjọba wọn dáa ó bá wọn sọ̀sọ́kúsọ, òun ní South Africa. Wọn ò bí ìjọba wọn dáa bẹ́ẹ̀. Àwọn yẹn wọn ready fún kú, but Nàìjíríà, àwọn bàbá 90 wọn ò fẹ́ kú.
Oh, Mr. Mr. Easy, Mr.
Nàìjíríà, they are not ready to die.
Easy o kí Mr.
Mo gbọ́.
Easy, kí kánsẹ́lọ̀ wọn àbí ṣíàmà wọn kó sọ̀sọ́kùsọ láàárọ̀, wọn á kì í sílé lálẹ́.
Ah, ah, kí lẹ sọ yìí? Mo gbé bẹ̀yẹn more than 10 years. Mo mọ bọ́n ṣe operate.
South Africa.
That is the only country tó dáa ní gbogbo Africa.
Ọlọ́run. Tèmi àti yín bá jọ ní gbólóhùn tèmi àti yín bá jọ ní gbólóhùn àsọ bẹ́ẹ̀, kí mi sílé, màá kí yín sílé.
Mo gbé bẹ̀ more than 10 years. That is the only country tó dáa ní Africa.
Irọ́ mo pa ni.
Kò sí nǹkan tí ìjọba wọn lè fi dẹ́rù bà wọ́n. Tí ìjọba wọn bá kó bọ́n jáde, àwọn náà máa kó
Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́.
Ẹ bá wa tap o.
wọn máa kó tiwọn.
Wàláì.
Tó bá kò sí nǹkan
Ẹ jọ, ẹ bá gbé fà, please.
Ìjọba wọn, kò sí nǹkan tó lè fi dẹ́rù bà wọ́n. Kó bá kó kinní jáde, àwọn gan máa kó jáde. Kò sí nǹkan yẹn. Ìjọba wọn bẹ̀rù wọn ju anything. Tó ń bá sọ pé nǹkan báyìí náà fẹ́, one voice, with one voice, ẹ lè gbọ́ two voice nílùú yẹn. But Nàìjíríà, ìgbà yẹn náà máa fi divide the rule. Kí náà porúkọ ẹ̀, Ìgbò, Yorùbá, Haúsá, àwọn olórí burúkú tó jẹ́ pé kíní wọn ò ní ṣe kíní, wọn á dẹ̀ máa sọ pé kíní, ah, Yorùbá ní o, Ìgbò ní o. Ẹ̀rí ń sìn, ẹ̀rí ń gbà táwọn Haúsá náà tí Buhari ń rule, ẹ̀rí pé àwọn olórí burúkú Haúsá yẹn wọn ò sọ pọ́n. The same thing náà ni Yorùbá ṣe ń sìn, wọn ò lè sọ̀rọ̀. Bá a ṣe máa rule Nàìjíríà nìyẹn. Ẹ̀yin tẹ́ ṣe ń bímọ, youth tó ṣe ń bímọ, ẹ continue.
Bẹ́ẹ̀ ni gbàdé pé gbogbo gbogbo àwọn leader Yorùbá, alábòsí ni wọ́n. Alábòsí látòkè délẹ̀ ni wọ́n.
Continue.
Bàbá Tinubu ti capture Nàìjíríà.
Alábòsí.
Yorùbá ẹ àwọn youth ni mo lè, àwọn youth ni mo fẹ́ gbà nímọ̀ràn eléyìí.
Kò capture Nàìjíríà.
Tẹ́ ẹ ṣì ń bímọ sílùú yẹn, ẹ continue.
Ẹ máa jẹ̀yà yẹn, ọmọ ọmọ yẹn tún máa jẹ́ nù ìyà yẹn.
Owó ní tọmọ bíbí tẹ̀yìn campaign, ṣé kán má bímọ ni?
Mo mọ nǹkan tí mo sọ, bùrọ̀ láti ẹ lè understand.
Bọ́dá Láti is right, sir.
Ọmọ tó ọmọ tó èèyàn tó jẹ́ pé kò lè dẹ́nu ara ẹ̀ bọ́.
Is right.
Bùrọ̀ Láti,
Ẹ jẹ́ ẹ jẹ́ òun náà ni ẹ jẹ́ Mr.
Bùrọ̀ Láti, ẹ jẹ́ kí educate ẹ jẹ́ kí educate àwọn èèyàn.
Easy, ẹni sùúrù. Mr. Ẹni sùúrù, Mr. Easy.
Olórí, ẹni sùúrù.
Okay, all right.
Màá sọ fún yín, èèyàn tí ò lè dá ẹnu ara ẹ̀ bọ́, tó jẹ́ pé á ní pé òun ti dàgbà, ó máa bímọ mẹ́rin, ọmọ márùn-ún tí ò lè tọ́ ẹnu ara ẹ̀, ṣó yẹ kó sọ pé òun fẹ́ bímọ? Kí ló ń bímọ fún? Kí lọmọ dà fún yàn? Àbórí àwọn pípì ò pé gan ni. Ah, ah, ìwọ tó ò lè dá ẹnu ara ẹ̀ tọ́, wàá máa bímọ sínú ìyà, wàá máa bímọ sínú òṣì. Instead of you, wàá ní pé they want to retain our family name. Which family name? God punish family, poor family. Ẹ bímọ òṣì, ẹ yé máa bímọ mọ́. Tẹ́ bá lè tọ́ ẹnu ara yín, tẹ́ bá lè dá nǹkan ní ṣe, ẹ kú. Kẹ́ mọ̀ pé kí gbogbo family yẹn kúrun nìyẹn, kẹ́ bẹ̀rẹ̀ new life. But ẹ máa máa bímọ mẹ́rin, márùn nínú one room, one room. Ẹlòmíín ní ọmọ mẹ́fà, méje. Wọ́n ní pé ìlú ò da, ìlú ṣe máa da? Let us start from there. Kẹta bá lè bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn pé stop burning, kẹ́ ẹ máa stop láti máa bímọ. Ó lè pé 40 years, tó o bá lówó lọ́wọ́, má bímọ. Máa jà fún future ẹ. Ọjọ́ tó bá lówó lọ́wọ́, tó bá jọ́ ọmọ ẹyọ kan ni, tó bá tọ́ ọmọ ẹyọ kan yẹn, ọmọ ẹyọ kan yẹn ó máa di thousands fún ẹ. Nǹkan tí ọmọ 10 ò lè ṣe, ó máa ṣe fún ẹ. Mo fẹ́ fi example kan fún yín.
Ọmọ mẹ́rin lẹ́yìn.
Ẹ gbọ́.
Another direction lèmi ń wò ó, yàtọ̀ sí nǹkan tẹ́yìn sọ yẹn, Mr.
Èmi mi ò bímọ. Let me tell you something, brother.
Easy o. I'm looking at another direction.
Bí mo ṣe wà yìí, I'm 42 years old. 42 years old ni mí.
Ẹ tí bímọ.
Mo ti kọ́lé sí Nàìjà, mi ò tí ì bímọ ẹyọ kan sílé ayé. Mi ò dẹ̀ ní. Mo sọ fúnra mi pé tí n bá ra lé síbi ìlú tí mo wà yìí, mi ò bímọ.
Ok, torí ẹ̀ náà lẹ ṣe ń sọ, ó ti yé mi bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ fọmọ wèrè kan ṣe, but mo lè tọ́ ẹnu ara mi. Bí mo ṣe wà yìí, mò ń tọ́ family mi. Ó àbúrò tán bílé mi kò lè da, kò tí ì kọ́lé. Èmi bí mo ṣe wà yìí, mo ti kọ́lé láti more than 4 years ago. Ilé gidi ni o, ilé more than ₦100 million tí mo ti kọ́. But àbúrò tán bí lé mi, ó ti bímọ mẹ́rin, kò lè dá wọn tọ́. But èmi mò ń fìyà yẹn jẹ wọ́n, mi ò lè fún wọn lówó mi. Ṣèbí orí yín ò pé ni? Orí yín yẹn máa pé tó bá yá.
Mr. Easy, ẹ ṣe ẹ Bralati. Ẹ jẹ́ kí n sọ angle tèmi tí ń wò ó, yàtọ̀ sí nǹkan táwọn ń sọ completely. Ó yàtọ̀ sí nǹkan táwọn ń sọ. Ọ̀rọ̀ yìí mo dẹ̀ sì rò lánàá ló jẹ́ kí n dá wọn lóhùn, but like I said, ó yàtọ̀ sí nǹkan táwọn ń sọ. Bọ́dá Láti, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad náà. Jokes apart, ẹ wo ya Mohbad, ẹ wo bàbá Mohbad. Ṣe rò pé inú wọn dùn ni kí òbí wà láyé kó gbọ́ pé àwọn èèyàn kan pa ọmọ òun, wọn ò dẹ̀ rí justice fún un nínú ìlú tàdẹ̀jọ wà? Bàbá náà, bàbá padà, bàbá kí wọ́n gba kámú ni náà. Ìyá Mohbad sọ nǹkan kan gbà kan, tẹ́ bá rántí, ó ní ha, àwọn èèyàn yẹn rò pé yàn lásán ni wọ́n. Ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó gbọ́. Bọ́dá Láti, ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó gbọ́ kó tó lè sọ statement yẹn pé ṣé ẹ rò pé yàn lásán làwọn èèyàn yìí ni? Now, nígbà táwa wà ní Nàìjíríà, tẹni ká máa bímọ, káwa máa bímọ fáwọn láti máa pàjẹ́, àbí kọ́kàn máa pa wọ́n lẹ́ni time tó bá ti wù wọ́n, tí ò dẹ̀ sí justice, tí ò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀? Ẹ mà tíjọ́ ta ti ń pariwo lórí ọ̀rọ̀ Mohbad ni, ṣé wọ́n tiẹ̀ dá sí látòkè rárá débi wípé wọ́n fẹ́ sọ nǹkan kan sí? Ṣé wọ́n dá sí rárá? Ẹ mo wo ọmọ mi ọkùnrin ní àná, mo dẹ̀ mi rí báyìí. Mo wá rò ẹni kí ni mo rò tí mo fi mi rí. Mo wò wípé ha, ṣé gbogbo bí èmi ṣe lò yìí náà tí mò ń rọ̀fọ̀ ẹ̀ yìí náà ní Nàìjíríà yìí náà, ṣé bẹ́ẹ̀ náà nǹkan tóun náà fẹ́ là kọjá lórílẹ̀‐èdè rè?
Thank you, my brother.
Tí àwọn aráàlú ò bá ní ẹ lára, ìjọba á ní ẹ lára. Kí ló dé a lè gbé nínú ìlú wa pẹ̀lú inú dídùn? Ẹ wá ní ká máa bímọ. Ọmọ kí la fẹ́ máa bí? Ibi tẹ́mi ń rò lọ nìyẹn o. Tá a bá ń bímọ ọ̀hún, ṣé wọ́n kán lè máa mú kán máa yọ́ jẹ lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ wo bí gbogbo àwọn oró, bọ́dà láti gbogbo olórí pátápátá, including the state, nobody is saying anything about Mohbad. Nobody is fighting for Mohbad. Ah, ẹ wo, ẹ stop sí ní bímọ o. Nǹkan tẹ́mi rò nìyẹn o.
People will understand what I'm saying. Kò sí nǹkan tọ́mọ kan ń ṣe fún àwọn nǹkan tó bí mo ṣe wà yẹn. Mi ò lè imagine pé mo bímọ kan, ìkọ́ báyìí ṣẹlẹ̀, a máa dàlú rẹ, ìlú yẹn máa dàrú ni. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Màá sọ fún wọn pé I'm ready to die. Kí lèèyàn bímọ sílé ayé fún tó lè kú fọ́mọ yẹn?
Ẹ kò pera yín ní easy ní ẹ easy rárá àti rárá.
Ah, bàbá, ẹ lè mọ nǹkan tójú mi rí bí mo ṣe. Ẹ mọ̀ pé there was a day mo sọ̀rọ̀ kan lórí platform yìí, mo sọ̀rọ̀ kan lórí platform yìí lọ́jọ́ kan, but àwọn èèyàn get ẹ̀, wọ́n get ẹ̀ wrong pé ah ah, kí ni kí lẹ̀ ń nira ẹ bímọ Ẹ dẹ̀ ń ní àwọn ọmọ lára pé kọ́mọ máa tọ́jú yín tẹ́ bá dàgbà.
You are not easy at all.
Ẹ fi ọmọ lẹ̀ sí tiẹ̀, kọ́mọ já yí orí ẹ̀. Nígbà tó jẹ́ pé ẹ̀yin gan fún alára yẹ ẹ̀ tọ́jú ọjọ́ alẹ́ yín, ẹ dẹ̀ ẹ fi gbogbo ọjọ́ ayé ẹ ti bímọ mẹ́jọ mẹ́sàn-án, ẹ lè tọ́mọ yẹn. Ọmọ gan ló tọ́ra ẹ̀, ló jà fúnra ẹ̀. Ah, ẹ jẹ́ ká call a spade is a spade. A lot of things is going wrong in that country, but people don't want to say the truth. We are just bashing it, bashing it, bashing. Kò ń ṣe in the new sense bí àwọn èèyàn ṣe ń live ní ilé ayé tá a wà yìí. That is not the way Nigeria is living their life. Ẹ̀yin náà ẹ wà ní Ireland. I was in Ireland, that was 2 years ago, ẹ̀gbọ́n. Dublin, mo wà ní Dublin 2 years ago. So kò ń ṣe gbogbo bí àwọn èèyàn ṣe ń live life làwọn Nàìjíríà ṣe ń live life. Bí mo ṣe wà, ìlú tí mo ti lọ, I don go more than 10 country. Mo ti rí bí àwọn èèyàn ṣe ń live life. Mi ò lè imagine pé mi ò lè rí oúnjẹ èdè jẹ. Bí mo ṣe wà yìí, màá tún wá kú sínú ìyà, wọ́n bí mi sínú inú òṣì àti ìranù yẹn, màá tún lọ kú sínú òṣì ìranù yẹn náà. Kí lèèyàn wálé ayé fún? Ṣé ọmọ bíbí ló jẹ́ kéèyàn wálé ayé ni? Ta ló sọ fún ẹ pé tó bá dọ̀run gan pé wọ́n máa sọ pé ọmọ bíbí kan ni? Gbádùn your life when you are still alive kó tó lè sọ pé o fẹ́ gbọ́mọ wálé ayé. Gbádùn life ẹ tán, kó wá wò pé òkè owó tó máa fi tọ́mọ yẹn títí tí ẹ̀rù ò ní fi bọmọ yẹn kó ti nílẹ̀. Tọmọ yẹn bá mówó wá, fine. Tí ò bá mú wá, problem tiẹ̀ nìyẹn. O ti ní nǹkan tó lè jẹ gan fún alára ẹ lọ́jọ́ alẹ́. But problem tá a ní, àgbé gbogbo bùkátà wa àgbé lórí ọmọ ẹ. Ọmọ mi gbọ́dọ̀ mú oúnjẹ wá, ọmọ mi gbọ́dọ̀ mú oúnjẹ wá. Oúnjẹ wèrè wo? Ṣé Dangote lè sọ pé kọ́ ọmọ kan wá sí oúnjẹ fóun, àbí Tinubu ló sọ pé oúnjẹ kan ọmọ kan lòún fẹ́ jẹ? Dey play.
Ẹ lè fa àwọn yẹn wé náà, àwọn yẹn ti make àwọn ọmọ wọn lówó náà.
Bàbá, wọ́n ṣiṣẹ́ débẹ̀ náà ṣe make owó yẹn, wọ́n determine.
Ẹ kò ń ṣiṣẹ́ sà, kò ń ṣiṣẹ́ sà, kò ń ṣiṣẹ́ náà ṣe débẹ̀ sà.
Part of the
Ẹ lè fa àwọn yẹn wé sà.
Bàbá, jẹ́ kí n sọ fún yín. Ó kè ṣe lè sọ fún mi pé wọn ò ní àwọn ẹgbẹ́ wọn tó jẹ́ pé wọ́n ti jọjọ jẹ̀yà nígbà tó wà kékeré? Kì í ṣe pé kíní àwọn náà tójú bọ̀ yẹn kó tó yẹ kó tójú bọ̀ ni. Táìmù gbà tó jẹ́ pé àwọn ọmọ àwọn ọ̀rẹ́ wọn fi ń bímọ òṣì kiri, àwọn hustle life wọn kiri ni.
Ọlọ́run ti ṣe bíìrì ní ti dé wá báyìí.
Ẹjọ́ lọ́mọ ẹ má.
Ẹ jẹ́ everybody, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Mr Easy tí ó easy, ẹ káàárọ̀ o.
Ẹ rí i pé kò easy rárá rárá.
Mọ́mì, káàárọ̀ mà. Inú ń bí mi ni.
Ìfà ẹ̀yin lẹ jẹ́ kí n gùn, ẹ má má bínú. Bó ṣe rí the thing in this life.
Inú ń bí mi gidi ní fáwọn èèyàn.
Ṣe rí wọn ní Nàìjíríà ni pé the first thing tán ṣe years, years, years back, kán tiẹ̀ tó bírú àwa yìí. Nigeria is like a cult group. Tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n ti mọ̀ọ́mọ̀ impoverish, they have impoverished a lot of people using religion, using culture. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́, wọ́n ti sọ àwọn èèyàn di ẹdun arinlẹ̀ using culture. Tẹ́ bá wo history family yín gan fúnra yín, ẹ wo, ẹ ti máa gbọ́ bẹ́ẹ̀ tí ẹ ti bí ẹ̀rí wọn, ẹ gbọ́ àwọn tó lówó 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 rí ní ìran yín, ṣe understand?
Ẹ bá power tap, ẹ bá power tap, onílé wọn power tap.
Ẹ ti gbọ́ àwọn tó lówó in your great grandfather's lineage and everything, ṣe understand?
Yeah, mo understand.
Ṣe rí ìgbà tó wá gbé religion dé, which is good, ìgbà tó gbé religion dé, wọ́n wá dàpọ̀ mọ́ culture. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí bayé Nàìjíríà jẹ́ díẹ̀díẹ̀. So ṣe lè tẹ́ ń sọ pé àwọn Tinubu ṣiṣẹ́ débẹ̀? No, wọ́n jalè débẹ̀ ni. Ṣe rí Nàìjíríà tá a wà, we have fathers. My father worked in the railway corporation. He left as an oga, but he was very, very contented. Nǹkan tó ń sọ fún wọn ló ń jẹ, àwọn ò jí owó. But that same era, we know some people too that worked around that time tó jẹ́ pé wọ́n bá yá, wọ́n jí owó, owó tó jẹ́ kó jẹ́ fún àwọn pensioners gan, wọ́n jẹ́ ni. So don't, ẹ má máa compare a noble man, noble families with the families of Tinubu and co. It is a shame if we start comparing ourselves with people that do not have an iota of respect or love for humanity.
Ẹ wo iye tán ní Yahaya Bello jí, wọn ò rí kankan ṣe sí.
I'm telling you, ẹ má máa compare family yín sí àwọn yẹn.
You came from a noble family, a noble background. They came from families that are useless, people that do not have feelings for human beings. So ẹni tó bá tọ́mọ, tó bá ń retí pé àkọ́mọ ṣe fóun, ẹ̀ lè blame ẹ̀ because ìwọ̀nba tó ní ló fi tọ́ ọmọ. You can't compare them to the likes of Dangote.
You're right, mommy.
We know we know the role of Dangote in Nigeria.
But nǹkan tí ibi tí mo ti ní problem
We know the
Mr.
ibi tí mo ti ní
Easy
role of these people.
problem
Ẹni Mr. Easy, ẹni sùúrù mà, ẹ wá mọ problem wọn láti fi kún nǹkan tí mummy ń sọ. Àwa Nigerians a celebrate hard working rárá. Ẹni tó jalè yẹn gangan la máa ń celebrate jù. Àwọn tó jalè tó ń flaunt yẹn gangan la máa ń celebrate.
Nǹkan yẹn tí mo fẹ́ sọ fún Mr. Easy nìyẹn. That's what I'm trying to tell him. You're celebrating these people. No, they don't need celebration.
Celebrating them, I don't like them.
They are not worth it. They are not worth it. They deprived a common man of the opportunity to have a daily bread. So I will never celebrate them. I will never compare them to my father because my father was noble.
I didn't celebrate any one of them. Never.
So forget, ẹ má tiẹ̀ máa gbọ́rọ̀ àwọn olórí burúkú yẹn sọ̀rọ̀ tẹ́ bá ti ń sọ̀rọ̀, because they are shameless people that do not have respect for anybody.
I hate mommy, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. I hate Nigeria politician with passion. That's why sometimes I deny myself as a Nigerian. Sometimes I always weep in my face like, irú ìlú burúkú wo làwọn èèyàn mo ti wá yìí gan. I hate that country in passion.
Bá a pa tap, ẹ bá a pa.
The way people, the way they that country.
Èmi kò ṣe rí, I'm just telling you because you've said it before and I just want you to erase that thing. Ẹni tó bá ṣe fọ́mọ, ọmọ gbọ́dọ̀ ṣe fún. Èèyàn tí ò tọ́jú ọmọ gan, èèyàn máa ń sin ọmọ, èèyàn máa ń sin Ọlọ́run lára òbí èèyàn ni.
Jẹ́ kí ẹ jẹ́ káwọn èèyàn bímọ ọwọ́ tọwọ́ wọn ká.
I just don't want you to continue to say that. Ẹ máa bí mi ò ní kí ẹ má bímọ tọ́wọ́ ẹ̀ bá ká o.
Mọ́mì,
No, that's not what I'm saying.
àwọn ọmọ tọwọ́ wọn ká ní káwọn èèyàn máa bí, kì í ṣe pé kéèyàn máa bímọ mẹ́rin márùn-ún tọwọ́ ẹ̀ ò ká.
But Nigeria of today, Mr. Easy, Mr. Easy, Mr. Easy, Nigeria of today, bó bí ọmọ ẹyọ kan, àwọn ọ̀nà tí ilẹ̀ jẹun.
As a Nigerian, ṣọ́wọ́ yín ká ọmọ ẹyọ kan gan.
Ọmọ ẹyọ kan gan easy láti tọ́. Look at àwọn religious leaders of today that have private universities, private high schools.